Jáde, má jáde. Father Christmas! Children, are you happy? Jájọ̀dọ̀ orúkọ Jésù. Fada wa ti Róòmù dé, gba ọpẹ́ wa. Ọkọ̀ fada òforíṣọpọ̀, Olúwa gba ìyìn wa. Fada yìí torí pé ọkọ̀ òforí, Olúwa gba ọpẹ́ wa. Father Christmas.
Ṣẹ́wà, ẹ̀gbọ́n nǹkan.
Ló máa ń ṣe ẹ́ gan-an. Are you happy? Now go and tell your parents that Father Christmas of Daddy is now available. That you should come and see it. Oh yeah, go and tell them. 950. 950. All right, so go and tell. I'm expecting you. Go and call your mommy.
Go and call everybody in the street that Father Christmas is here.
Yeah, go, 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 go. Go and tell your parents. Go and go. God bless you.
Children.
Hello, Father Christmas.
Daddy, ta ló máa sanwó yìí?
Ìyẹn ọkàn ẹ, ìyẹn ọkàn ẹ. Ẹ kí ló máa ń ṣe ẹ gan-an? Màá gbà lọ́wọ́ ẹ, kí ló tẹ̀ máa ń ṣe? Ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Délé ṣọ́ ara ẹ lọ́dún yìí, tí ó ti gbọ́ mi báyẹn? Kí ló tẹ̀ máa ń ṣe ẹ?
Daddy, ṣòkòtò yẹn ò gbà mí o.
Ó wá jáde, kí ló máa ń ṣe?
Daddy, wọ́n ní kí n sá fún yín ṣòkòtò.
Màá fọ́ọ̀sì ẹ̀, kí ló máa ń ṣe ẹ gan-an? Kí ló máa ń jà? Kí ló máa ń mórí ẹ gan-an? Ìyá Ṣadé, ó jẹ́ Ṣadé wà ó fadá kíákíá báyìí, ó mà ti dé. Kó wà lójú ọjọ́. Fadá ìjọ wa ti dé o, kò sí flọ̀flọ̀, kò sí flọ̀flọ̀. 950, 950. Tìjọ wa cheap, 950. Hey, my boy.
Daddy, my mom said I was come and see Father Christmas, that she will pay money tomorrow.
She will pay money tomorrow. Èwo làwọn máa ń fadá àwìn? There is no, tell your mommy to give you money now that you will see the Father Christmas. You cannot see Father on credit. Go and collect money.
Daddy, please.
Don't say I should please. Ìwọ kọ́, ìwọ wà òkè, ìyá ẹ̀ ní kó fún ẹ lówó. Don't say I should please. Go and collect money.
Daddy, please. My mom said she will pay money tomorrow.
She can't pay. Kò sí fadá àwìn jàre. Go and collect money.
I want to see Father.
You cannot see Father Christmas. Go and collect money. Go and go. Adékun àkọ́dọ̀ ìyá ẹ̀. Ìyá Rótìmí.
Ah, Daddy, ṣáájú àná kú.
Kí ló ṣá? Wọlé lọ, kí ló ṣe máa ṣe gan-an?
Daddy, mo ti tẹ̀sí ṣòkòtò yẹn.
Wọlé lọ. Kí ló ṣe máa ṣe gan? Kí ló máa ṣe gan-an? Ah, àjànàkú kọ́ rárá, àjànà yé ni. Lọ bá yẹ ẹ, o lè gbé. Fọmọ lọ́wọ́, fún lọ́wọ́, èwo fadá àwìn, fadá àwìn torí kí ni? Ah, kí ló máa ń ṣe àwọn aládùúgbò wa iná? Ẹ lẹ́nu àwítàwí ló ń pariwo àjànàkú àjànà yé ni. Ojú wa máa rọ́dún. Ah, kí ni wọ́n? Hey, my girl.
My mommy said that she asked that is it real Father Christmas or Brother Dele?
Is real one, real one. Ah, he came from Rome. Father Christmas was coming like this, was coming like this. He now enter aeroplane, and aeroplane now bring him. Do you know Rome? Rome, you know Rome? This one came from Rome. He came from Rome. It's not Adeleke. It's real one. It's even. Ah. Father Christmas! Father Christmas! Kí tún lè lè. Dale! My go, yeah, go. Go and tell it's real one from Rome. Go and meet your mommy. Collect money, oh. Father Christmas! Tó ti bẹ̀rẹ̀ lọ́dún yìí báyìí, ó ti bẹ̀rẹ̀ lọ́dún yìí báyìí, wá. Kí ni gbogbo eléyìí torí Ọlọ́run? Father! Father Christmas! Ah, kí ló máa ń ṣọmọ? Kí ló máa ń ṣọmọ yìí torí? Kí ló máa ń mọ ọmọ yìí? Kí ló máa ń ṣọmọ yìí torí Ọlọ́run báyìí? Ẹ́ ó ti bẹ̀rẹ̀ lọ́dún yìí. Father! Father Christmas! Kí ni gbogbo eléyìí báyìí? Father Christmas! Kí ló máa ń ṣe ọmọ yìí báyìí? Ooo, ooo, Father Christmas! Kí ló máa ń ṣọmọ? Hey, my boy. Okay, you want to see Father Christmas? Hey, oya, sit down, sit down, sit down, sit down, sit down. Number one, you are number one, number one. Father Christmas, number one. Hey, you want to see too, abi? Hey, number two, you are number what? Number two. Ah, ó tán. You want to see, abi? You are number three. Mo bọ̀ o. Father Christmas, the children are here. They want to see. They want to see. Yeah, sit down. Come and sit down. Come and sit down. Yeah, you see. Yeah, move closer. So I will serve you. I will call you in one by one. I'm coming. Let me go and start calling you from the back. Father Christmas. Father. Yàrá sọ̀njọ́, kí ló tẹ̀ máa ń ṣe gan-an? A ti sọ fún ẹ, ha, kí ló máa ń ṣe gan-an?
Daddy, ẹ ní sùúrù náà, ṣé ní ẹ mọ nǹkan tẹ́ màtá pásítọ̀ òjòjò sọ
Mi ò fẹ́ mọ̀, mi ò fẹ́ mọ̀, mi ò fẹ́ mọ̀. Sórí pé ó disappoint mi. Sọ́mọ ni wọ́ yìí, ọ̀rẹ́ mi ṣe ní ṣe ní bàbá mi ṣe.
Bàbá yìí ṣe, daddy.
Bàbá mi ṣe àlọ́.
O kúrò lọ́dọ̀ tiwa, ó lọ́dọ̀ Pásítọ̀ Òjó, ó lọ ń pariwo lọ bẹ́ẹ̀ ló ń jó.
Ó lágrímẹ̀ntì àjọ ṣe ní.
Agreement wo lẹ́jọ́ ṣe káàkiri ilẹ̀?
Ṣé gbogbo àwọn ọmọ yẹn máa rí mi náà báyìí ní special?
Já lọ, já lọ. Mo disgrace father tiẹ̀, mo disgrace ẹ̀ nìyẹn. Torí pé o ò láròjinlẹ̀, ká lọ láròjinlẹ̀ ni wàá mọ̀ pé kó yẹ kó fà kó bàbá ẹ̀ lẹ̀ kó máa sọ́dọ̀ Pásítọ̀ Òjó. Torí kí ni òfin mi náà lọ́dọ̀ Pásítọ̀ Òjó? Má ṣe mi ò ṣe.
Daddy, ẹjọ́, daddy, ẹjọ́.
Délé,
Daddy, ẹjọ́, máa ṣe má. Ah, daddy, níta gbangba.
Má ṣe, má ṣe, gba ọ̀rẹ́ mi.
Daddy, ẹ ti yọrí lọ́rùn mi, kí ló wá?
Dé fìlà, já lọ, má ṣe. Ṣé olóhùn fada?
Bẹ́ẹ̀ni.
Olóhùn fada, ṣé òhùn fada?
How are you, children?
Já lọ, orí ẹ̀ pé iṣu fada, fada wà rè.
Children, your father Christmas is back.
Dẹ́nẹ̀sì Dẹ́nẹ̀sì fada ẹ̀ wò ló bá wọ́n mọ báyìí ẹ ó ti sanwó, ó ti sùn lọ, ọmọ ẹ̀ sanwó jẹ̀ ti sùn lọ báyìí, kí ló ṣe é?
Ẹni kó sáré wá wò mí.
Kó lè wẹ́, kó lè wẹ́, lọ bọ́ṣọ ní lọ bọ́ṣọ, mi ò fẹ́ mọ̀, lọ bọ́ṣọ fọmọ yẹn, bọ́ṣọ fún ọ̀rẹ́ mi, gbaṣọ lọ́rọ̀ ẹ̀, gbaṣọ lọ́rọ̀ ẹ̀. Kí ló máa ń ṣe gan-an? Àwọn ọmọ kan ti wà ń bí, wọ́n á ti wá, wọ́n ti lọ, daddy wọn rí daddy. Báwo ni? How are you? Merry Christmas. I wish you. Ah, ọmọ ìsá, you are paid before o, ó ti sanwó ya.
Bẹ́ẹ̀ ẹ sà, mummy mi sọ pé kí n mú wá, pé kí n gbó padà, pé kò Father Christmas mọ́.
Kò wò mọ́?
Bẹ́ẹ̀ ni.
Kò wò fada mọ́.
Wọ́n ní Father Christmas yẹn jọ bọ̀dà Délé, tó bá dẹ̀ já wọn ni àwọn máa rí wọn church.
Irọ́, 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 kì í ṣe délé, délé bá wò délé kẹ̀ láéláé. Róòmù lè tiwa o, Róòmù délé máa bọ̀, délé bá wò. Àwọn èèyàn wa bẹ̀rẹ̀ nìyẹn.
Dada, ṣé kò sí?
Òǹdọ́.
Ah, uncle.
Délé rè, fada wà nílé lọ́tọ̀.
It's not bọ̀dà Délé. So you no collect money again.
That's your pé fada ni.
Ó fẹ́ jẹ́ ẹ fẹ́ wo fada ni. Délé lélẹ̀, fada wà lọ́tọ̀, yóò jókòó, ó ti sanwó tẹ́lẹ̀, ó ti sanwó tẹ́lẹ̀.
I will tell mommy that.
Èèyàn ọmọ mi jẹ́ tẹ̀ tí wàá sùn tiẹ̀. Ẹ máa wọṣọ, wọn ò lè ṣe, wọn ò lè ṣe. Jẹun fa balẹ̀, ó fada, wọn ò lè ṣe, wọlé lọ, wọn ò lè ṣe. Fada tí fada ti ready, máa prepare fada lẹ̀, àwọn tí ń délẹ̀ ọ̀gbọ́n fẹ́ fada Christmas. I wish you a Merry Christmas. I wish you a Merry Christmas. I wish you a Merry Christmas and a Happy New Year. Ọmọ ìgbọ́n ti sùn, ojú ẹ̀ tó ah ah ẹ Father Christmas ìjọ wa ti dé. So you start going.
Father yẹn ti ń complain o.
Come complain báwo?
Ó lébi ń pa òun.
Ah, ebi ń pa? Kí ló tún ṣe? Kò ṣe anything.
Ó ṣàlébi ń pọ̀ òun.
Ebi àṣẹ máa kò lè sọ bẹ́ẹ̀, àṣẹ sọ bẹ́ẹ̀.
Daddy, ẹ mú wá ká oúnjẹ. Ah, ṣe ti gbọ́.
Ẹ́?
Mo sọ bẹ́ẹ̀, Daddy. I'm hungry. I want to eat.
Kí ló tí ì ṣe? I want to eat.
I want to eat. If not, I won't do anything.
Má dù tààrà ni kò dù, má dù bàmíjọ, má dù. Ẹ̀yin ọmọ wa gbowó yín. Kí ló dé?
Daddy, ṣá àjẹrè ní àbá lose.
Yóò fẹ́ màmá kan dowó wọn padà. Ah, my friend, my friend.
Ọmọ ti sùn.
Hey, sorry baby, ah, wake up, wake up. Hey, ó ti sùn. Gbà lọ bá yẹ ẹ, sọ́kè fada wa ò sí mọ́, ó ti lọ. Sọ́kè ó ti lọ, ẹ lọ bá yà yín, ẹ dáwọ́ padà. Bọ́ṣọ yìí.
Daddy, you will pay me my money.
Wọn ò bí ẹ dá, màá lù ẹ jù. What's wrong with you?
Ẹni tó máa gbowó lọ́wọ́ yín lélẹ̀, ṣé mi gbowó?
Bẹ́ẹ̀ ẹ̀ sàn.
Mi ti bẹ̀yìn pé kẹ́kẹ́
Àwọn bọ́ṣọ, bọ́ṣọ wà.
Daddy, you will give my money.
Bọ́ṣọ wà. Bọ́ṣọ wà.
Daddy, you give my money.
Kí ni?
Ó rí kí wọ́n fẹ́ Kí ló ń ṣe báyìí?
Mi bá ń dá sí. Kí ló ń ṣe?
Máa ń bọ́ṣọ wa. Máa ń bọ́ṣọ wa. Bọ́ṣọ wa. O ṣèyàn, ṣùgbọ́n kò ṣèyàn. Mo rí ẹni tí mo ní kí n ràn ẹ́ lọ́wọ́, kí n sọ ẹ́ celebrity. O ṣèyàn. Máa ń bọ́ṣọ wa. Ebi ń pa ẹ́, kí ló tí ì ṣe? Wọn tẹ̀ tí wo ẹni tì. Bọ́ṣọ wa jọ, ojú wa máa rọ́dún. A ṣe iṣẹ́ mi. Dá mi lóhùn. Akọrin náà ni. Máa ń bọ́ṣọ wa.
I won't come back here again.
Má come back here again. Who are you? Ta ni ẹ́? Aṣọ ẹ̀dá ìhòòhò ló wà ní. Wọ́n aṣọ ẹ̀jọ́. Wọ́n ṣe kó wá wọn o. Ó sì lè ṣe àbúrò àṣẹ ní Easter. Ṣé wàá ṣe ní Easter?
Màá ṣe ní Valentine.
Valentine.
February 14.
Lọ fọ aṣọ yẹn.